Jẹ́ àmọ̀ jẹ́ àmọ̀.
Torí àwọn agbófinró ti mọ̀ sórí ọ̀rọ̀ yìí.
Ẹ̀ àwọn náà ò tí ì gbọ́ dáadáa.
Torí wọ́n lè fẹ́ lọ́wọ́ agbára, mo mọ Lizzy dáadáa.
Ó ló ń jọ kóòtù.
Lizzy lè fẹ́ lọ́wọ́ agbára. Tó bá fẹ́ lọ́wọ́ agbára, màá lè padà wá bẹ́yìn ìyá mi. Bẹ́ẹ̀ jọ ẹ gbà mí o. Lizzy máa ń lo ọwọ́ agbára. Nígbà tó ti lépa ẹ̀mí mi tí ò rí mi pa yìí, ó tún lè fẹ́ lo ògbó mi. Ni mo ṣe pariwo. Gbogbo evidence yẹn ni máa play ní oníṣẹ́ yẹn kan kù. Ẹ ṣáà wà ń bí pẹ̀lú mi. Bó jẹ́ 3 hours la máa fi ṣe chat, 3 hours a máa play gbogbo.
Ok, àwọn ń gbọ́. Àwọn ò ní lè pè ń bí, ó lè jẹ́ méjìlá máa ṣe ṣó ẹ̀.
Mo ní ìjọba tí bá dé wà, àbí èèyàn fẹ́ lò wá fún kankan tó jẹ́ bóyá bíi campaign àbí everything, mo ní ẹ lọ máa pín owó yẹn, àbí nǹkan tó mo sọ fún yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? O fẹ́ máa gbowó olóṣèlú, ǹjẹ́ bó ṣe tọ́ ló ṣe rìn? O fẹ́ máa jẹ níbi tí o ò gbìn sí. Wọ́n kẹ̀ ń bú, ò ń bú àwọn colleague ẹ wípé owó ìpolówó tó ń gbà, kí ló fi rà? Ìwọ ń ṣe business ni. Ǹjẹ́ owó tó fẹ́ gbà lọ́wọ́ olóṣèlú yẹn, ǹjẹ́ owó business tiẹ̀ ni? Ẹ jẹ́ ká ṣì máa gbọ́ lọ.
Ó ga o.
Ẹ láàbì.
Bá.
Mo ti gbọ́ sáyé ìṣẹ́mi ìfẹ́ sọ̀rọ̀ fọ́jù. Mo ti gbọ́ sáyé ìdí.
Ọ̀rọ̀ ẹ̀sà, ọ̀rọ̀ kọ́ lélẹ̀ sà. Ẹ̀sà, ọ̀rọ̀ kọ́ lélẹ̀.
Àríyànjiyàn tó wà láàrin ọkọ àti ìyàwó lórí fóònù yìí, ẹ wá wò kó jẹ́ pé Saheed Shittu ló fẹ́ ọmọ yìí. Ṣé Saheed Shittu ṣe gan, ṣé kò ti ní gbé Islam kalẹ̀? Subhanallah, ṣé kò ti ní fi Islam sílẹ̀? Ẹ jẹ́ ká ṣe máa gbé lọ.
Ah ah, kí ló ń ṣe náà?
Ẹ ti ké.
Mọ̀ ń bọ̀.
Ṣé ibi téèyàn ò sí, Ọlọ́run wà. Ó understand nǹkan tí mi sọ. Tí mo bá rò pé mo ṣẹ̀, ṣó ti yẹ nǹkan tí mi sọ? Títí ẹ nìyẹn. Ó get mi, tí mi ò bá ti ṣe Ọlọ́run láti ara ẹ̀, I am fine. Ṣé tí n bá ti ń tú ẹrù mi báyìí, tí mò ń tún dì?
Ẹ gbọ́ statement yẹn, ẹ gbọ́.
O ò ṣe Ọlọ́run lára títí ta ni? O ṣe Ọlọ́run lára ẹ̀, o tún wá ṣe Ọlọ́run lára àwọn Fọlá, o ṣe Ọlọ́run lára àwọn èèyàn tó pọ̀, o ṣe Ọlọ́run lára bàbá Akéwùgbà Gold, o ṣe Ọlọ́run lọ́nà tó pọ̀. Yẹ ká máa bára.
Aláìmoore, tí wọ́n bá rò pé mo ṣẹ̀ ẹ́, kò jẹ́ kókó ẹ sọ̀rọ̀ o. Ọkọ ẹ máa dákẹ́ ń sìn. Ẹ máa wò ìyàwó tó lòun wà lóyà o. Kò jẹ́ kókó ẹ sọ̀rọ̀ mọ́ o. Ẹ máa gbọ́ o.
Tí mo bá àlùbáríkà níbẹ̀, tí mo ń tú ẹrù mi báyìí, tí mo ń bá inú mímọ́ sí ọmọlàkejì mi. Àlùjọ, I am pretty fine. Sórí kó tún lọ sọ́dọ̀ ẹ̀ka bọ́ọ̀dù, kò lọ gáàsì tàbí kò move mi. Gbà tí mo rí gbogbo fídíò yẹn, kò move mi. Kò wọ́n, kò sí nǹkan kan. Kó lọ ìta.
Kò move ẹ, kí ló tó ṣe wá pè mí? Kí ló tó ṣe?
Ẹ máa gbọ́n tí Lizzy ń sọ. Èmi mo yè tí kíyàn máa pretend kò mú fún ẹ àbí kí ló, what do you saying? Are you kidding me? Are you kidding me right now? Ah, subhanallah, mo ń gbọ́ ọ̀rọ̀ ń bọ̀, okay.
Mi kiri. Kí ló tó ṣe kọ́ ló máa flag page mi? Kí ló tó ṣe sọ fún Anamáyọ̀wá àwọn diva school tí mi ń polówó ọjà fún? Kí ló tó ṣe ní kí Anamáyọ̀wá máa gbé school àwọn ọmọ kékeré jáde àtọ̀wọn parents, kó máa ṣépè, kó máa ní kidnapper ní wá tó ń borúkọ léèwé yẹn jẹ́? Kò move ẹ o. Àwọn wòlíì tí mi ń polówó fún, kò sí nǹkan tí Anamáyọ̀wá ò ṣe fún Tọ́ndé ni. Òun ni wòlíì yẹn ò ṣe polówó mọ́ o. So mo gbọ́ wọn tí mi ń bá polówó tó ti lé lọ, kò dẹ̀ move ẹ o.
Bí wàlájì kò mú ṣé àwọn tó lọ bẹ̀rẹ̀ ground, tó lọ interview secretary cemetery, kò move mi. Àlùjọ, kò move mi. You are who you are. Nǹkan tẹ̀mí jẹ́ lèmi jẹ́.
Lizzy, ó mú fún ẹ. Ohun tó ṣe gan lára ẹ ó kọjá be careful, ó mú fún ẹ ṣe léṣe.
Understand? Èmi lọ update, èmi lọ ṣe, èmi lọ mọ̀ èyí tó jẹ́ pé èmi àti ẹ ó ní ohun tí mo bẹ́ẹ̀ sọ pé àlùjọ kò lè máa ríṣẹ́ ṣe o, kò lè máa ṣe gbá, kò lè máa ṣe o, kò lè máa ṣe kókó bàbá ṣáà.
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Ah, ah. Wà Ẹ èmi update fún ẹ. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, èwo ni mò ń ṣe bẹ̀ tí mi ò kí ń gbàmọ̀ràn? Mi ò ń ṣe ẹni tí ò kí ń gbàmọ̀ràn. Mo máa ń gba ìmọ̀ràn. Èmi máa ń gba ìmọ̀ kí n tó ṣe pé ah, mo ti ń wá àlùjọ, mi ò rí o. Mo ti kí tó sì máa rò wípé à ń bọ̀ òun jà o, because wọ́n fẹ́ ran jáde against wa. So nísìnyìí, nígbà tẹ wá lọ grant interview tẹ lọ ṣe, ṣé ìyẹn stop mi kì í má fi Esabod? Ẹ̀sìnké, mò ń béèrè náà. Ẹ̀sìnké, mò ń béèrè náà. Ó sọ̀rọ̀ ni.
Alájà.
Ó ṣẹlẹ̀ sọ́wọn kan náà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n dákẹ́ ni, tó jẹ́ pé wọn ò sọ nǹkan kan, but ìwọ, gbogbo ẹ̀gbin tó bá ti ta lé ẹni wọ́n fẹ́ gbọ̀n dànù, òun ló sún ẹ débi tó wà yìí. Gbogbo ẹ̀gbin tó ta lé ẹ ló fẹ́ gbọ̀n dànù, òun ló mú ẹ débi tó wà yìí. Wá wo ordinary 50,000 tó pín fún àwọn blogger kiri ní gbogbo ìgbà yìí tí Fọlá ń béèrè oúnjẹ lọ́wọ́ Láti, kó o gbà kó o tiẹ̀ fẹ́ gbà Láti lọ́wọ́ ẹ̀. Ẹ́ mo mọ̀ pé láti gbà yẹn di ìsinyìí, kó o wo owó yẹn á ti máa ó fa pẹ̀lú owó tó fi lọ ṣẹjọ́, ó ti ń ó fa bíi kátẹ̀ bùkéré kátà ní máa ní bíi 3 million. Wá wò kó wá mú òróró nú ẹ̀, kó o kàn ti fún Fọlá ń gbà yẹn pé wá ọ̀gbẹ́ni, èmi ti gbọ́kọ lọ́wọ́ ẹ o, má dé ọ̀dọ̀ mi mọ́ o, kí Fọlá ti rọra lọ fi bẹ̀rẹ̀ business ńgbà yẹn. But Ọlọ́run tó fẹ́ ṣe, tó fẹ́ kọ́wọn èèyàn rí ẹ, kó fẹ́ kọ́wọn èèyàn kẹ́kọ̀ọ́, òun ló jẹ́ kí ìwọ náà ṣe bó ṣe ṣe yẹn. Because tí Ọlọ́run bá fẹ́ gbéyàn dìde, tí Ọlọ́run bá fẹ́ gbéyàn dìde, á ṣe kí ni? Á gbé olùrànlọ́wọ́ kan, á gbé dìde. Èèyàn wa máa wò wípé, ah, ṣé Ọlọ́run ló ṣe báyìí? Because Fọlá gan ṣì ń wúra ẹ̀ wípé, ah, kí lòun fi deserve kíní yìí, kò tí ì rí. So má jẹ́ kí ìyẹn kó máa bọ́dà ẹ. Tí Ọlọ́run bá ti dé, ó ti dé nìyẹn. Fọlá, kú oríire, kú oríire, mo bẹ́ẹ̀ yọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Ó bá mi jẹ, ó bá mi mu. Esabod tí mo.
Ṣé Ọlọ́run ṣàánú yìí? Ṣé ìwà àtẹ́sábọ́ọ̀dù ẹbí nìyí ni abẹ́jọ́ gbénu ilé kan náà ni? Kò yé mi. Ó bá mi jẹ́, ó bá mi mu. Èèyàn lé o. Ìyá Esabod ṣe disappear láti Dublin wá Nàìjíríà ni? Kò yé mi.
Rí bí àgbàlagbà pé eléyìí aláfẹ̀yìntì ni, ó wá máa sọ orí Tóyìn ló mú ọ̀tá tèmi tí mi ò fọjọ́ kan robi sí Tóyìn.
Ìyá Esabod ní.
Ṣé nǹkan tó sọ yẹn ṣọ́ parọ́ ni? O bú Tóyìn tí ò bú ẹ, evidence náà wọ́n ní kò sì mú evidence wá lórí ti Tóyìn náà, o ì tí ì rí mú wá di up till now. Níbi tó ti ká inú ẹ sókè, níbi tó ti sọ pé kinní kan, o ì tí ì rí mú wá, but o wá ń bú, òun sọ̀rọ̀ sí, òun bú ọmọ yẹn, ọmọ eré tó padà bú, tó padà fi gégùn tí ègùn ò ní jẹ́ tọmọ yẹn, òun wá padà tó wá ń gbé mọ́ra pé kó wá fẹ́ ọmọ títí ẹ. Ǹjẹ́ ó lè work? Jẹ́ ká ṣe calculation, ká ṣe maths, ká wá wo answer tá fẹ́ get. Ó yá, mò ń gbọ́.
Pé orí Tóyìn Àìmàkù ló mú ẹ. The reason ni wípé ìyá ló mọ ọ̀rọ̀ tó ti sọ fóun nípa Tóyìn. Ìyá ló mọ ogun nǹkan tó ti gbé fóun nípa Tóyìn Àìmàkù. Àárín ìwà àti ìyá nìyẹn wà, ìyẹn ò kọ́ èmi o. Kí wàá lẹ́jọ́ tó wá ń tò fẹ́mi? Ó fi yẹn mú mi mọ́lẹ̀ ni o, ó fi yẹn mú mi mọ́lẹ̀ ni o.
80.
Ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀ àlùjọ?
Alẹ́ òun ló ń sọ báyìí. Ìwọ kàn fara ro Yorùbá ní díẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá, o ì tí ì mọ̀ rárá. Ọ̀dọ̀ Aláàfin tó lọ yẹn kò ń ṣe wípé o ti dé ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló wà o, but Aláàfin bá ẹ sọ̀rọ̀ ẹnu ni, kò fi Yorùbá wọ̀n ẹ̀. Nǹkan tó fi mọ tó ń jẹ́ Yorùbá nìyẹn. Gbogbo ìgbà tí Esabod ń bú Aláàfin, kí ni tó ṣe sí i? Ṣebí o ò dá lẹ́hùn gbà yẹn? Ó ṣe jẹ́ pé gbà tí Esabod yẹ́yìn sí wọ. Mi ò ní pẹ́ lórí ètò, ó kù bíi 5 minutes fún mi. Ẹ jẹ́ ká ètò gbọ́ díẹ̀.
Ṣe wedding tán.
A lè gbọ́ tán.
Tí second wife yẹn lẹ́gbọ̀n ẹ̀ sọ pé Aláàjì yáwó lọ́wọ́ àwọn, kí n bá wọn gbówó àwọn padà, àjẹbí àwọn bá Aláàjì lọ kóòtù tí mo dàṣírí bàlájì bóyá ẹgbówó ẹ lọ sọ fún wọn. Ṣó yẹ kó rí bí àlùjọ? This same second one ló pè mí pé kí n lọ bèrè DNA lọ́wọ́ Fọlá. This same woman ló lọ bá àwọn blogger.
Ẹ rí i pé
Ṣé ẹ ti gbọ́ mẹ́yẹn?
Ṣé ẹ rí mi ìmọ̀ èyí tó jẹ́ èyí tó ń sọ yẹn o, ìyàwó tó ń sọ yẹn o, ń pé kọ́ wá béèrè àwọn náà lọ fún àwọn náà lọ ń ta. Ṣé ẹ rí gbogbo nǹkan tí Lizzy ń sọ yẹn, àwọn kan ló ń tì sí lẹ́nu bọ̀, ọpọlọ tí inú títí ẹ̀ ó ti wá ba tòde jẹ́. Àwọn yẹn ò lè wá bá Fọlájà ní ìta. Àwọn tó ń jẹ́ Yorùbá ló sọ fún ẹ yẹn, àwọn yẹn gangan ni Yorùbá. Ìwọ lẹ́nu ẹ gbọ́ ọ̀rọ̀ Sálíù, o gbọ́n tó sọ, òun náà òun rí ohun tó ń jẹ́ Yorùbá. Mo sọ fún ẹ pé òun mọ ohun tó ń jẹ́ Yorùbá. Òun náà wọn ìyálé ẹ̀ ló sọ wípé kó o béèrè DNA test sí Fọlá. Àwọn náà lọ tún lọ bá àwọn blogger ohun tó ń jẹ́ Yorùbá lòun. Ẹjọ́ inú mi ṣẹ̀ṣẹ̀ ń dùn ní fíìmù tó ọ̀rọ̀ tó jáde yìí, àṣẹ ti tẹ̀lé. Àní Àlùjọ ó sọ wípé bàbá yí aago yìí kúrò lórí.